Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà la bá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Junior. Bẹ́ẹ̀ ni, ẹnì kan ló mọ̀, ẹnì kan ló mọ̀ o. Gbogbo ọmọ Yorùbá ti jáde tán. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho ni o àti ìjọba Nàìjíríà. Kí ló dé? Kí ni olóyè Sunday Ìgbòho ṣe tó fi jẹ́ wípé wọ́n gbẹ́sẹ̀ lé àkáǹtì ẹ̀? Gẹ́gẹ́ bí ìròyìn tó ń lọ lọ́wọ́, gbogbo àkáǹtì olóyè Sunday Ìgbòho, about 43 account tí olóyè Sunday Ìgbòho ní, òun ni àwọn ìjọba tí ni wọ́n gbẹ́sẹ̀ lé. Kí ló dé? Nítorí wípé ó kàn ní pé ẹ má máa pa àwọn ìran mi mọ́, ẹ bá lé àwọn Fúlàní dànù kúrò ní agbègbè wa, nínú oko wa, ní àdúgbò wa, nítorí pé wọ́n ń pa àwọn ọmọ Yorùbá lórí ilẹ̀ wọn, wọ́n ń pa ọmọ Yorùbá nínú oko ọmọ Yorùbá, wọ́n ń fi ẹran wọn, wọ́n fi ń jẹ ẹ̀gẹ́ wa, wọ́n dẹ̀ ń jí wa gbé, wọ́n tún ń gba ransom lórí wa. Olóyè Sunday Igboho sọ ju eléyìí lọ o, ní àwọn ìjọba ní kó fò kó níṣó. Ẹ̀ ṣe ń ríṣẹ́ lọ́wọ́ yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Gbogbo ọmọ Yorùbá kọ̀ọ̀kan wọ́n ti jáde tán pé kí ló dé náà? Kí ni wọ́n ń bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún gan náà? Ṣé ó yẹ kí ọmọ Yorùbá máa bẹ ọmọ Yorùbá ni? Àà, ṣebí ọmọ Yorùbá la pera wa. Kí ló ṣẹlẹ̀ nígbà táwọn Fúlàní wà ń bẹ̀? Òkè á ní pé torí àwọn Fúlàní wà ń bẹ̀ ni o. Fúlàní ti kúrò báyìí, ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Gbogbo àwọn Yorùbá kọ̀ọ̀kan ti jáde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ gbẹ́sẹ̀ kúrò lórí àkáǹtì olóyè Sunday Ìgbòho. Kéèyàn ní about 43 account, tó jẹ́ pé the least owó tó wà nínú àkáǹtì yẹn is about ₦450 million. Oye tó kéré jù nínú àkáǹtì yẹn kó jẹ́ ₦450 million. Ta ló máa nírú owó yẹn tó máa ní pé òun ò lówó láyé? Ká má ti sọ pé the rest four hundred and the rest about 43 account. Kí ló dé? Gbogbo ọmọ Yorùbá ti jáde tán pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa gbẹ́sẹ̀ kúrò lórí owó báǹkì, báǹkì àkáǹtì olóyè Sunday Ìgbòho. Bí a ṣe ń gbọ́ táwọn ọmọ Yorùbá kankan tí wọ́n ń bẹ̀bẹ̀ ní àwọn ọmọ Yorùbá kan jáde pé dúró náà, kí ló dé? Ṣé ó yẹ ká máa bẹ ọmọ, kí ọmọ Yorùbá máa bẹ ọmọ Yorùbá tì ní, láì ṣe pé nǹkan tí ẹni yìí ń jà fún ẹ kò ń ṣe nǹkan gidi, láì ṣe wípé nǹkan tí ẹni yìí ń jà fún ẹ nǹkan ìlú míì ni àwù? Nígbà táwọn Fúlàní tí wọ́n wà ń bẹ̀, gbogbo àná la mọ̀ títí di ọ̀la, àwọn Fúlàní wọ́n ń fira wọn ṣeré. Gbogbo àná la ti gbọ́ nǹkan tí Galadima pariwo pé ìdí táwọn fi gbé Buhari wọlé ńgbà yẹn nítorí àwọn Fúlàní ni o, wọn ò fi àwọn ọmọ wọn ṣeré. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn nìkan ni wọ́n máa ń fi àwọn ọmọ tiwọn ṣeré? Nígbà náà lọ́hùn tí àwọn OPC, àwọn ọmọ ẹgbẹ́ OPC tí wọ́n ń jà fún ìlú Ìlọrin pé kí àwọn Fúlàní má gbà á, ṣèbẹ́ni tó wà ní orí ipò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè ńgbà yẹn, ọmọ Yorùbá ni. Bàbá Ọbásanjọ́ ló wà níbẹ̀ ńgbà yẹn. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, bàbá Ọbásanjọ́ wọ́n tún pàdé àpèpọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti pa gbogbo ọmọ Yorùbá, nítorí pé àwọn ọmọ Yorùbá ń jà fún ìlú wọn. Wípé àwọn ọmọ Fúlàní wọ́n gba ìlú Ìlọrin lọ́wọ́ tá wà yìí, bàbá Ọbásanjọ́ pẹ̀lú àwọn tí wọ́n fún wọn láàyè láti gba ìlú Ìlọrin. Ṣèbẹ́yìn náà rí bó ṣe ń lọ. Àwọn Fúlàní wọ́n dìídì gbé ara wọn jáde wípé sẹ́ ilẹ̀ Yorùbá, àwọn máa gba ilẹ̀ Yorùbá mọ́ àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Kàkà kí ààrẹ tó wà ńbẹ̀ ńgbà yẹn kó jà fún ọmọ Yorùbá, irọ́ ni o, àwọn Fúlàní ló jà fún. Kí ló dé? Ṣán ṣépè fún ọmọ Yorùbá ni? Ṣá àwọn Fúlàní ṣépè fún àwọn ọmọ Yorùbá ni wípé kí wọ́n ṣáà máa wà lẹ́yìn àwọn Fúlàní? Kí ni wọ́n fún yín jẹ? Gbogbo ọmọ Yorùbá ti jáde tán Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn kan ti bẹ̀bẹ̀ kanlẹ̀, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan ti ronú jáde pé dúró náà, ṣé ó yẹ ká tún máa bẹ̀ wá, ká máa bẹ̀rẹ̀ wa tì ní? Àbí nǹkan míì wà ń bẹ̀ ni? Ṣé nǹkan míì wà ń bẹ̀ ni? Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ṣé tí ìdí táwa fi ń pariwo wípé a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa, nítorí wípé ewu ń bẹ lóko lóńgẹ́. Àwọn Fúlàní ọ̀tọ̀ọ̀tọ̀ wípé àwa gangan ni a wà lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè. Àwọn Fúlàní wọ́n tún yìí ń gùn wá gàlégàlé. Ẹ̀ ta ló wá fún wọn lọ́yẹ̀ jẹ? Àwa ọmọ Yorùbá náà ni, nítorí pé ó dá wa lójú wípé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá kúrò ńbẹ̀, táwọn ọmọ Fúlàní bá ṣe mistake tún wọlé padà, ìyà yẹn máa pọ̀ gan. Bẹ́ẹ̀ ni, pé táwọn ọmọ Fúlàní tí wọ́n bá ṣe mistake wọlé padà, ìyà yìí máa pọ̀. Ìdí táwa fi ń pariwo rèé pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè jáde sí ọ̀rọ̀ yìí. Gbogbo ọmọ Yorùbá ti jáde tán o. A gbọ́dọ̀ gbẹ̀yìn tì í. Ọdún mélòó ló kù tẹ́ fẹ́ lò ń bẹ̀ yẹn tó fi jẹ́ wípé up till now wọ́n ìgbésẹ̀ lé account, bank account olóyè Sunday Igboho? Kò yẹ kó máa lọ báyìí o. Gbogbo àwọn ọmọ Yorùbá ti sunkún síta pé olóyè Sunday Igboho ò pààyàn, kò gbàyàwó níyàwó, kò jíyàn gbé. Gbogbo rally tí à ń pariwo tí olóyè Sunday Igboho jáde tán, kò síbi tí olóyè Sunday Igboho ti gbégi dání o. Olóyè Sunday Igboho ò gbé kú mọ́ o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, olóyè Sunday Igboho kò rán àwọn ọmọ pé kí wọ́n lọ pààyàn mọ́lé. Ọ̀rọ̀ ẹnu ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́ wa dẹ̀ la jà fún. Bẹ́ẹ̀ ni, wípé àwọn ò fẹ́ ṣerú lábẹ́ Fúlàní mọ́, wípé a fẹ́ káwọn Fúlàní máa pa àwọn èèyàn wa mọ́. Ẹ̀gbin ńlá ni nà káwọn Fúlàní kọ́ máa wọnú ìlú àwọn ọmọ Yorùbá, kọ́ máa wọnú ilẹ̀ wa, kọ́ máa pa àwọn ọmọ wa. Ẹ̀dẹ̀ ní ká dákẹ́. Àwọn kọ̀ọ̀kan dákẹ́ tó jẹ́ wípé coward ni wọ́n, wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti wà lẹ́yìn, ó gbé olóyè Sunday Igboho jáde wípé sẹ́ẹ̀ lọ jà fáwọn ọmọ ẹ, lọ jà fáwọn ọmọ ìlú ẹ, màá tì ẹ́ lẹ́yìn. Gbogbo àná la mọ bó ṣe ń lọ wípé tí kò bá ṣe pé Elédùmarè wà lẹ́yìn olóyè Sunday Igboho, kò ń ṣèkọ́ tá à ń sọ ẹ̀ làbá máa sọ, wọ́n á ti pa olóyè Sunday Igboho tipẹ́. Ṣùgbọ́n àwa mọ̀ pé Elédùmarè ló ń rán olóyè Sunday Igboho pé lọ jà fún àwọn ọmọ ìlú ẹ, fẹnu bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn ọmọ Yorùbá a kì í ṣe ọmọ àlè. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé kò sẹ́ni tó gbọ́dọ̀ gba ẹ̀tọ́ wa. Olóyè Sunday Igboho sọ ju yẹn lọ náà, ẹ̀dẹ̀ nìkan lọ pa mọ́lé. Ok, báyìí ẹ Buhari tí gbogbo èèyàn ń pariwo, tí wọ́n fi bójúbójú, tí wọ́n fi ń ṣe gbogbo bójúbójú, Buhari ti wá kú báyìí o. Kí ló tún wá ń ṣẹlẹ̀? Gbogbo ọmọ Yorùbá ti jáde tán. Ìgbà mélòó la fẹ́ fi pariwo eléyìí dà? Kí ló dé? How long do we want to keep shouting, continue to no to murmur about this? No going back ní ọ̀rọ̀ yìí. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, àwọn ọmọ Yorùbá ti jáde tán pé bàbá Bọ́lá Ahmed Tinubu, èwo ṣé ẹ fẹ́ ká tún wá bẹ̀yìn pa ni? Kò yẹ kí a máa continue àti máa bẹ̀yìn pa náà. Ọmọ Yorùbá nìyí. Ẹ̀yin kan ti fẹnu ayé sọ many times, times with that number, pé Oòduà nìyí. Ẹ̀yin gan lẹ tún sọ nígbà tẹ́ ń ṣe campaign gbà yẹn, tẹ́ sọ fún olóògbé Buhari wípé tó bá máa wọlé, a máa support ẹ o, ṣùgbọ́n o ò gbọ́dọ̀ fi orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ẹ kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Ṣé kò ń ṣe wípé ẹ̀yin gangan lẹ̀ ń fi orílẹ̀-èdè Yorùbá ṣeré báyìí, nítorí pé olóyè Sunday Igboho, orílẹ̀-èdè Yorùbá ló ń jà fún? Gbogbo ọmọ Yorùbá ti jáde o. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí kó tó pẹ́ jù. Olóyè Sunday Igboho kò kì í ṣagbésùnmọ̀mí o, bẹ́ẹ̀ ni kò dẹ̀ kì í ṣe ọ̀daràn. Nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ náà la fi máa parí ẹ̀. Ẹ bá wa ronú sí i, ẹ release account olóyè Sunday Igboho, ẹ unfreeze account ẹ̀. Ọlọ́run á máa fún gbogbo wa ṣe o. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ. Gbogbo ọmọ Yorùbá.
A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni tó bá lá má bọ̀ là ní dé bá. K'Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.